Àwọn aláìmọ̀ nǹkan tọ́lọ̀ ń ṣe òfin, ẹ máa wò rere wọn lọ, ẹ kàn máa wò rere lọ. Ẹ bá ti wò rere.
Mọ́mí ọlá ọ̀bọ ti gbọ́jà, ọ̀bọ ti gbọ́jà.
Ọ̀bọ ti gbọ́jà. Yọ fẹ́ fún ìjà nù, ọfẹ́ fún ìjà nù. Ọmọ pọ̀pọ̀ yìí kí ìtàǹsí ó lè dáa ni wọ́n bá yọ kúrò bẹ́ẹ̀ nígbà wọn náà bá rí tá a ṣe dáadáa. Àwa náà dúró ti fúnra wa ní jẹ́ báwọn.
Ẹ́ kí lẹ sọ? Yá? Ẹ. Ah, mo rò bẹ́ẹ̀ lọ́bẹ̀ máa pè ọgbọ́n yẹn fúnra yín.
Ṣẹ́kù ń bẹ̀.
Kò sí wàhálà, màá bá yín send ẹ̀.
Ẹ̀ka ọ̀rọ̀ yẹn wálẹ̀.
Màá bá yín send ẹ̀ sọ̀rọ̀ yẹn. Ẹ sáré ṣe lọ́dún.
Nítorí wọn yẹn hàn àbí kò mi.
Ẹyọ.
Ẹyọ nẹ́ẹ̀tì yẹn.
Wà bí rìn mi ti rí rárá.
And then ẹ mọ tó ṣẹlẹ̀.
Ó hàn gan nù fóònù ní wà ní ọ̀nà kámẹ́rà.
Náwó báyìí.
Mo fẹ́ freeze, mo fẹ́ lọ ni.
Ṣọ́tún
Ṣé máa kú ń bẹ̀ ni?
Ẹ.
Ṣé máa disappear kúrò ni?
Ẹ jẹ́ kí kámẹ́rà kú lé yín lórí. Ẹ jẹ́ kí kámẹ́rà kú lé yín lórí ni.
Okay.
Ẹ̀wọ̀n kan pa kámẹ́rà lé yín lórí ni.
Ó ti yé yín.
A lè pa kámẹ́rà ní wọn lórí o.
Ṣé pé kán disappear?
A máa pan kúrò ní.
A máa pan kúrò lọ́dọ̀ yín.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
So ẹ kàn wù kẹ́kàn ṣe bákan bákan sọ, a máa pan kúrò lọ́dọ̀.
Ó fi kámẹ́rà wojú, wọ́n kàn fi kámẹ́rà wojú omi
Ẹ má wulẹ̀ lọ́wọ́ yẹn, ó ti yé yín. Ẹ kàn wo, ẹ kàn feel pity.
Okay.
Kẹ̀dẹ̀ gbójú yín sọ̀hún, a máa pan kúrò lọ́dọ̀ yín. Ẹ wò sọ́hùn.
Ẹ ti wà okay.
Bẹ́ẹ̀ni.
For another shot.
A máa sáré ṣe one for safety.
Bí sí tó máa close nǹkan tó máa hàn pé mo kẹ́sẹ̀ síbi. Wọ́n wá rò pé mò ń sá fún mi.
No, ẹsẹ̀ ó hàn bí nǹkan tá à ń ṣe àmì nínú ẹ̀.
Ó
Oya, ẹ ká láyé ṣe one for safety.
Okay.
Ó ti yé yín. So tẹ bá ti wò bẹ́ẹ̀ yẹn, ẹ wò ọ̀hún tẹ bá wò sí yẹn làá fi máa kó lórí yín.
Okay.
Rolling. Action, go.